Yẹ ìwọ Jésù. A gbé ọ ga fún ohun tó ń ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yín. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ìyanu ńlá lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yín. Bàbá, agbójú wa sókè sí ọ Jésù, járe ọ. Nawọ́ agbára ńlá, nawọ́ ìyanu bú jáde. Ṣe ìyanu, ṣe ohun tó wọ́n ní ṣe. A ó sì yìn ọ́ lógo, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Fẹ́ ká dúpẹ́ fún àánú tá a rí gbà, àánú tó kó wa yọ, àánú tó pa wá mọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ sẹ́, lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ká dúpẹ́ oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa. Pé Jésù ṣé o. Jésù aláàánú mi ò mọ̀ ṣé o. Jésù olóore ọ̀fẹ́. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́, ìwọ la yìn lógo. We thank you, we worship you, we exalt you. A gbé ọ ga fún ohun tó ń ṣe. A gbé ọ ga fún ìyanu ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ògo ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ẹwà ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yín. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àǹfààní tó fún ọ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Pé Jésù ṣé o, akọ́dá ayé mi ó máa ṣe. Ọlọ́run ìgbàlà, ìwọ mo gbéga. Ọlọ́run ìwòsàn ni mo wọ́n ní mo yìn fún oore ọ̀fẹ́ tó fún mi láti jẹ́ alábàápín nínú oore ìwọ Ọlọ́run, láti jẹ́ alábàápín fún oore ọ̀fẹ́ lórí ọmọ, lórí ayé mi gbogbo. Let's lift our voice and let ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé fún oore ọ̀fẹ́ mi. Jésù ṣé fún oore ọ̀fẹ́ tó fún mi. Fún àǹfààní ńlá tí mo rí gbà. Fún àánú ńlá tó kó ayé mi yọ. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣé o, ọmọ Ọlọ́run ó ṣé o, ọmọ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Mo fẹ́ kó yìn, mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó gbéga, mo fẹ́ kó gbéga fún oore ọ̀fẹ́, mo fẹ́ kó gbéga fún àánú ńlá rẹ̀ lórí ayé wa. Àá, bàbá ó ṣé o, bàbá ó ṣé o, bàbá ó ṣé o. Kábíyèsí, mo yìn ọ́, kábíyèsí, mo fọpẹ́ fún ọ. Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe lórí ayé mi. Ọmọ Ọlọ́run, dúpẹ́, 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 dúpẹ́ oore yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun, kábíyèsí ó ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tá fi gbogbo ògo fún, ìwọ tá fi gbogbo ìyìn fún, ìwọ tí gbogbo ọlá ń bẹ tó ń bẹ fún, tó ń bẹ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ, fún àǹfààní ńlá ètò orí gbàṣẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé Jésù ó ṣé o, kábíyèsí mi ó ṣé o, kábíyèsí ó ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Ọlọ́run tó tóbi, kábíyèsí, a yìn ọ́, àá bàbá, a yìn ọ́, mẹ́kárí àmàkùsà kálíàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún ayé mi. Mo yìn ọ́ fún àǹfààní tó fún mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, kábíyèsí ó ṣé o. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yìn ín láàárọ̀ yìí. Ìkàbàrí sàkúntàlábà. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún ọ. Dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Pé Jésù ṣé o, akóniyọ, akóniyọ lọ́wọ́ ewu, mo gbé ọ ga. Ọba tí òjòjú ó tì mí, ọba tí ò jẹ́ bí ọ̀tá ṣe rò fáyé mi tí òjò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè sí Ọlọ́run yìí pé Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Jésù, mo yìn ọ́, Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, dúpẹ́ lọ́wọ́ rẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun o, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún ayé mi. Mo yìn ọ́ fún àǹfààní ńlá tó fún mi láti jẹ́ alábàápín níwájú ìwọ Ọlọ́run, láti ké pe ìwọ Jésù. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Akóniyọ lọ́wọ́ ewu ó máa ṣe o.
Ọlọ́run ìgbàlà mi ó máa ṣe, Ọlọ́run ìgbàlà mi ó máa ṣe o. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Mo yìn ọ́ fún àǹfààní ńlá tí mo rí gbà. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Jẹ́ pé Jésù ó ṣe. Ọlọ́run ìgbàlà ó máa ṣe, Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe, Ọlọ́run ìgbàlà gbé ọ ga. Ọlọ́run ìgbàlà fi gbogbo ògo fún ọ. Ọlọ́run ìgbàlà gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ fún àǹfààní ńlá tó fún mi, fún oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Pé Jésù ṣe, Ọlọ́run ìgbàlà ó ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Let's lift our voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ẹ ká yin Olódùmarè yìí. Kábíyèsí ó ṣé o, kábíyèsí mi ó ṣé o. Kábíyèsí mi, mo fọpẹ́ fún ọ. Kábíyèsí mi, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ohun tó ń ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ohun tó ń ṣe lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣe inú ayé ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá tí ò jẹ́ kó sọnù. Ọba tí ò jẹ́ kó rámáyé bí ọ̀tá ṣe rò pé kí ayé ẹni dàrú. Bí ọ̀tá ṣe rò kí ayé ẹni bàjẹ́, Ọlọ́run ni ò jẹ́. Ọba tí ò jẹ́ kí ayé rẹ kó dàrú. Bí ọ̀tá ṣe rò, ọba tí ò jẹ́ orí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ alágbára yìí. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi gbogbo ọpẹ́ fún ọ, gbogbo ìyìn fún ìwọ Ọlọ́run. Mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ èyí tó fún ayé mi, èyí tó fún ayé ọmọ mi, fún oore ọ̀fẹ́ èyí tó fún ilé mi, oore ọ̀fẹ́ tó fún ọ̀nà mi gbogbo, oore ọ̀fẹ́ tó fún ìdáwọ́lé mi. Mo fẹ́ kó bẹ̀ sí ìyẹn fún ohun tó ṣe. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó ṣe, fún ohun tí ó tún ṣe inú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ bí tó ń bá iṣẹ́ rẹ̀ dé o lórí ayé wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tí Ọlọ́run bá iṣẹ́ rẹ̀ dé lórí iṣẹ́ rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run bá iṣẹ́ rẹ̀ dé inú ayé ọmọ rẹ̀. Pé o ṣé o, Ọlọ́run mi, o ṣé o. Mo fi gbogbo ògo àti gbogbo ọlá fún ọ. Mo dá padà fún ọ lónìí. Kàlábà kàsáǹtò yaba. Rasoto lima ṣíkàlàbà. Mo dá gbogbo ògo, mo dá gbogbo ọlá fún ọ padà. Mo dá gbogbo èèyàn padà fún ọ fún ohun tó ń ṣe lórí ayé mi. I'm here to lift my voice. Mo wá gbé ohùn mi sókè sí ọ ni. I'm here to thank you. I'm here to worship you. Mo wá dá padà fún ọ, ṣé bàbá. Ìyé ràbà sèǹtò yàrá sí ìtàlàbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí òjò rí bí ọ̀tá ṣe rò fún ọ. Ọba tí òjò rí bí ayé ṣe rò ó. Ọ̀tá rò ó pé kó dojú délẹ̀. Ọ̀tá rò pé kó bàjẹ́, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá rò pé kó má rọ́wọ́ yọ, Ọlọ́run ni ò jẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe inú ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe inú ayé ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe lórí iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe inú ọ̀nà rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe nínú ilé rẹ̀. Ọlọ́run mi ó ṣe, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ilé mi, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Mo dúpẹ́ nínú ayé ọmọ mi, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Mo dúpẹ́ fún ohun tó wà tó ṣe lónìí. Mo dúpẹ́ fún ohun tó ṣe lórí iṣẹ́ mi. Mo dúpẹ́ fún ohun tó ṣe lórí ọ̀nà mi. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ni mo gbé ga. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ni mo yìn lógo. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ni mo fọpẹ́ fún. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ni mo dá gbogbo ògo ìpadà fún. Ọlọ́run, Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bàbá o máa ṣe o, máa rà sí kó torí máa kábàlíàbà. Bàbá o ṣé o, máa ká torí àmà só torí máa. Bàbá o ṣé o, Ọlọ́run mi o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, ọba tó jẹ́ agbára fún ayé wa, ọba tó jẹ́ agbára fún ilé wa, ọba tó jẹ́ agbára fún ayé ọmọ rẹ̀. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run, fẹ́ kó tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi tí òjò dàrú. Ọ̀tá fẹ́ kí ìrìn àjò ayé ẹni dàrú, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Èyí tó jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ló máa ṣe nínú Ísírẹ́lì ó ṣe. Gbẹ́ pé o ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Àmàkù ṣe kó ń darí àmàkù sátàlàbà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo gbé ọ̀gá, ò jẹ́ kí ìrìn àjò ayé mi tó dàrú. Ọlọ́run, mo yìn ọ́, ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Bẹ́ẹ̀ kó dúpẹ́ bẹ́ẹ̀ pé Ọlọ́run, mo gbé ọ̀gá, ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ọlọ́run ò ṣe tó jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ ó dàrú, ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé ọmọ rẹ̀ dàrú, ọba tí ò jẹ́ kí ìrìn àjò ilé rẹ̀ dàrú. Ọlọ́run máa ṣe. Mo yìn ọ́, mo dá gbogbo ògo padà fún ọ. Mo dúpẹ́, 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 mo dúpẹ́. Ó jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú, ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Mo gbé ọ̀gá, ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ọba tó jẹ́ kí ìrìn àjò ayé ọmọ mi dàrú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ kó ṣe. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́.
Mo dá gbogbo ògo padà fún ọ, jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ọlọ́run ó máa ṣe o, jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ó jẹ́ kí ìrìn àjò ilé mi dàrú. Ọlọ́run ó ṣe, mo gbé ọ ga. Màá soko blado kapayara labrendo soko plende kebrado. Pé Ọlọ́run, mo yìn ọ́, ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Mo fi gbogbo ògo fún ọ, ò jẹ́ kí ìrìn àjò ilé mi dàrú. Ọlọ́run máa ṣe, ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ dàrú. Ọba tó jẹ́ kí ìrìn àjò ayé rẹ dàrú, Ọlọ́run máa ṣe. Ọlọ́run, mo gbé ọ ga, Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Olùgbàlà ó máa ṣe, olùgbàlà ó máa ṣe, olùgbàlà ó máa ṣe, olùgbàlà ó máa ṣe, olùgbàlà ó máa ṣe. Mo fi gbogbo ògo, mo fi gbogbo ìyìn fún ọ. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Ò jẹ́ kí ìrìn àjò ayé mi dàrú. Ò jẹ́ kí ìrìn àjò ayé ọmọ mi dàrú. Ò jẹ́ kí ìrìn àjò ilé mi dàrú. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fọba tó jẹ́ kí ìrìn àjò ayé rẹ dàrú. Ọlọ́run ó máa ṣeun, mo gbé ọ ga, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, mo dúpẹ́, mo dúpẹ́, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá o, bàbá, mo dúpẹ́, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, bàbá, mo ó yá dúpẹ́ sá, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, mo dúpẹ́, mo dúpẹ́, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, bàbá, mo dúpẹ́ sá, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, mo dúpẹ́, mo dúpẹ́, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, bàbá, mo dúpẹ́ sẹ́ o, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, mo dúpẹ́ o, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, óyá óyá, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, óyá dúpẹ́ sẹ́, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, bàbá, mo dúpẹ́ o, bàbá, bàbá, mo dúpẹ́ látorí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni. Bàbá, mo dúpẹ́. Ọlọ́run tó ó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi, mo yá Ọlọ́run bàbá, ayé ayé ò gbà ọ́, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ọ́, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tó, Ọlọ́run mi, Ọlọ́run bá bá gbà ó bàbá, Ọlọ́run tó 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 tóbi, bàbá bá Ọlọ́run bàbá, Ọlọ́run tó tó tóbi, bàbá, Ọlọ́run bàbá, ayé ayé ò gbà á, ó fọ̀run ṣe ebùgbé.
Bàbá mi, ọ̀run ò gbà ọ́, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀ ayéra. Ọlọ́run tó tóbi, Ọlọ́run, Ọlọ́run bá Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi mi gbọ́, Ọlọ́run bá Ọlọ́run, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá ayé, ayé ò gbà ọ́, ó fọ̀run ṣe ibùgbé, ibùgbé ọ̀run ò gbà á ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá gbà. Dúpẹ́ lọ́wọ́ alágbára tó pọ̀ yìí, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí, ọba ńlá tó lágbára lórí ohun gbogbo. Kàríàmà sí lórí màṣí kàlàbàyà. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ kàndáríà kí sọ̀ntórí àmàkù sàǹtẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ mọ̀ ṣé kòrí àmàkù sàǹtẹ̀rẹ̀ àbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù rote kúndàlíà dé pronto sí kẹ́ntẹ̀lẹ́bọ̀. Bẹ́ẹ̀ kò dúpẹ́ pọ̀ Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà ní kìtàríà kìtàríà kùsùtòríà mákòndàlíà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé ẹ̀, dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé ọmọ rẹ̀, dúpẹ́ fún ìṣẹ́gun tí ó fún ọ. Ìpòròbòṣí kòròbòṣàkàbàràbàgàbà manonkeribako prando sikeraba rikaperia makosakoprada. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ̀gá. I thank you, O God. Dúpẹ́ lọ́wọ́ Jésù. I worship you, O God. Dúpẹ́ lọ́wọ́ alágbára. I exalt you, O God. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe, mo yìn ọ́ fún agbára rẹ, mo yìn ọ́ fún ìyìn rẹ. Ọlọ́run, ó máa ṣeun lórí ayé mi o. Ọlọ́run, ó máa ṣe lórí iṣẹ́ mi o. Ọlọ́run, ó máa ṣe nínú ayé ọmọ mi. Ọlọ́run, ó máa ṣe lórí ilé mi. Dúpẹ́ fún ohun tó Ọlọ́run ń ṣe, dúpẹ́ fún àǹfààní tó fún ọ. Olùgbàlà, ó ṣé, Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Olùgbàlà, mo dá gbogbo ògo padà fún ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, dúpẹ́ lórí ayé ọmọ rẹ, dúpẹ́ lórí iṣẹ́ rẹ. Ọlọ́run, ó máa ṣe lórí iṣẹ́ mi. Ìkórabà kó poro ṣekelẹ́bọ̀. Ọmọ Ọlọ́run, gbé ohùn rẹ sókè kó yin ẹlẹ́dàá rẹ lọ́wọ́lọ́wọ́. Èlàbàdó sàkàmpàlàbàgàbà. Ọba tó yọ ọ́nú ìyà, ọba tó yọ ọ́nú ìyà ẹkún. Èlíà kàbírẹ́dò bò sóko pẹlẹgẹbọ. Ọba tí ò pe tiẹ̀ ní ìyà láyé. Ó yá, ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ò máa ṣeun fún ìyanu rẹ̀ nú ayé mi. Ìkèrè àbá kàbìlàdó pìlẹ̀dé bàsíkàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kòrò sẹ́ńtòrí àmàkùsùkò pèrèdè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó gbọ́, ọba tí ó dojú ti ẹ̀gàn nínú ayé rẹ̀. Ó rí àmàkùsù torí àbá. Ọba tó fìyà fún ayé rẹ̀, ọba tó fún ọ ní ìyà jẹ láyé. Ọ̀tá rò Ọlọ́run ni ò gbé fún ọ. Ìkápá ọ̀tá gbèsè rẹ̀, Ọlọ́run ni ò gbà, Ọlọ́run ni ò jẹ́ ó gbà á. Ó yẹ màmá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí o. Ìkéré àmàkó plado sekele àbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run ibi kí tá bá ti ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ó yẹ sọ fún Ọlọ́run rẹ. Orúkọ Jésù, orúkọ Jésù, ládàdàgàdàbà kó so tó lẹ́bọ̀. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí mú kó so torí àmà. Ẹ pé orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Màsíkè torí àmà kó so tó lẹ́bọ̀. Orúkọ Jésù dáadáa. Màsíkèrè màkàbà. Olúwa dáríjì mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú Ọlọ́run. Olúwa dáríjì mi. Ọmọ Ọlọ́run, lánàá kó orúkọ Jésù, Olúwa dáríjì mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kí n rí ìyanu, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kí n rógo, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kí n rí ọlá ìwọ Ọlọ́run. Èèyàn Ọlọ́run, orúkọ Jésù, ẹni máa ń sọ ẹni, Olúwa dáríjì, Olúwa dáríjì mi, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì mi. Ẹ pé orúkọ Jésù dáadáa pé kí ẹni máa ń sọ ẹni kó dáríjì ọ. Ìkórè àmà ṣíkò lábà. Ẹ pé orúkọ Jésù kí ẹni máa ń sọ ẹni kó dáríjì ọ. Lórúkọ Jésù, ẹni máa ń sọ ẹni kó dáríjì ọ. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì mi. Ẹ sọ fún Jésù, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Maziko ntari abakaba.
Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kẹ́ni máa Ísírẹ́lì kó dáríjì ọ́. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa mi kó ṣàkóyàwá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú lórí ọ̀rọ̀ mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù kí n torí àmà kó prado sàkàbà. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run kó ṣàánú fáyé. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fáyé mi. Ọlọ́run ṣàánú fáyé mi. Ọlọ́run ṣàánú fáyé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, lánú kó gbàdúrà pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú fún ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú fáyé ẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tó wà pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú fún ọ̀rọ̀ rẹ. Olúwa ṣàánú fún mi. Ayé mi jó ráàánú gbà. Ẹ pe orúkọ, ilé mi jó ráàánú gbà. Ọ̀nà mi jó ráàánú gbà lónìí. Ọmọ Ọlọ́run, lánú kó gbàdúrà níbi tó wà yẹn ni. Ẹ pe orúkọ Jésù yẹn. Ọlọ́run ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó ṣàánú fún ìpín mi láyé. Bẹ́ẹ̀ kó ṣàánú fún ìrìn àjò mi. Ọlọ́run, lánú kó pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá fún àánú. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fáyé mi. Ọmọ Ọlọ́run ò bá lánú gbàdúrà o. Orúkọ Jésù yẹn kó ṣàánú fún wa. Ọlọ́run fàánú gbà mí. Ọlọ́run fàánú bí ayé mi wò. Ọlọ́run fàánú bí ọ̀nà mi wò. Ayé mi ń pè ọ́ fún àánú. Ìyẹ́rì àmà ó zàgádàyà. Ìgẹ́rì àmà kú zàgádìyà. Ìgórí àmà kú sàntóríàbà. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ń pè ọ́ fún àánú. Ọmọ Ọlọ́run, lánú kó pe orúkọ Jésù. Ilé mi ń pè ọ́ fún àánú. Mo fẹ́ àánú rẹ ni bàbá. Ìtorí àmà kó se kóńtìrìà. Mo tọ̀ wá fún àánú ni. Ìkéré mẹ́ kó so nítorí àbá. Ọmọ Ọlọ́run, lánú kó pe orúkọ Jésù. Ìdaríà ìdaríà bó so torí àbá. Ayérayé, ṣàánú fáyé mi. Ayérayé, ṣàánú fáyé mi. Ní orúkọ Jésù, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tó jẹ́ bí ìdènà nínú ayé mi, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó jẹ́ bí ìdènà, ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́, ó yá parẹ́, Olúwa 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 parẹ́. Orúkọ Jésù makatalaba ẹ̀jẹ̀ ìkòrò sóńtorí ẹ̀ máa kú sékìlẹ̀ bọ̀. Orúkọ Jésù mo ṣàǹkàtàlẹ̀ àbá. Orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ mi torúkọ Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi bí ìdènà, Olúwa dáríjì. Ìkóraba sí nítorí àbá. Orúkọ Jésù, ẹ̀ṣẹ̀ mi lórúkọ Olúwa dáríjì. Orúkọ Jésù rìsẹ̀ntórí àmàkóso torí àbá màtórí àmàkútekeleba. Orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ mi ìkórantàlẹ̀ àbá. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi bí ìdènà, Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì dáríjì mi ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù dáadáa pé kẹ́ni máa Ísírẹ́lì kó dáríjì wá. Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi máa sá nítorí àbá. Orúkọ Jésù, Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tó dàbí ìdènà tàbí ìdíwọ́nú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. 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 Orúkọ Jésù dáadáa. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. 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 Ẹ pe orúkọ Jésù dára kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ìdarí àmàkóso prado hàn. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ìkórè àmàkóso àntóríàbà. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ìkórè àmàkóso àntóríàbà. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ìkàndàrí àmàkóso ntẹ̀rẹ̀wọ̀. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọmọlọ́run, lanu kó orúkọ Jésù sẹ́ bí kí ẹni máa Ísírẹ́lì wọ́n kò fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ lónìí.
Ikarabas, ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú lórúkọ Jésù, Olúwa fi wẹ̀ ayé mi, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ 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 wẹ̀ ayé mi. Ọlọ́run lánàá kó gbàdúrà orúkọ Jésù ni pé kí ẹ̀jẹ̀ ẹ̀dá àgùntàn kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tọmọtọmọ, ó wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fi wẹ̀ ayé mi, bá mú àbàwọ́n ayé mi kúrò. Yẹ sọ́dàdúà orúkọ Jésù. Aha, màkàrí àmàkó sàtàlábà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Take away gbogbo àbàwọ́n nú ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, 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 parẹ́. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà yẹn ni. Àkàbúrádò kòpòrà pàtẹ́lì àgàbà. Oyè oyè, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Oyè oyè oyè, kó parẹ́ nínú ayé ọmọ lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayérayé, ayérayé, ha, ayérayé, bàbá o, ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ó yá, ayérayé lórí ọmọ, ayérayé Ọlọ́run ni, ayérayé ẹlẹ́dàá mi, ayérayé bàbá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ah, ayérayé Ọlọ́run o, ayérayé bàbá mi, ayérayé Ọlọ́run wa, ayérayé, ó yá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú. Óyá óyá, ayérayé, ah, ayérayé Ọlọ́run, ayérayé, ah, ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé, ah, ayérayé Ọlọ́run o, ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá. Ó yá, gbàdúrà ṣe ẹ. Ayérayé kábíyèsí, ayérayé Ọlọ́run, ayérayé, ah, ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá. Óyá óyá óyá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá gbàdúrà. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú lórí ọmọ. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá lórí iṣẹ́ rẹ̀ o. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá. Óyá, ayérayé, gbà mí. Gbogbo agbára dójú ti ayé yẹn ni mò ń wí. Ayérayé, gbà mí. Ó yá, porúkọ Jésù sẹ́. Ayérayé, gbà mí lọ́wọ́ gbogbo ohun tó fẹ́ dójú ti ayé rẹ̀ ni mò ń wí. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé, gbà mí lọ́wọ́ gbogbo ohun tó fẹ́ dójú ti ayé rẹ̀ o. Ayérayé, gbà mí lọ́wọ́. O bá pe Jésù kó gbà ọ́. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ẹ porúkọ Jésù. Gbogbo tó fẹ́ dójú ti ayé mi lọ́wọ́lọ́wọ́, ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́. Gbogbo tó fẹ́ dójú ti ayé mi lọ́wọ́lọ́wọ́, ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù. Mákàrí abaku ṣakuraba. Ẹ pọ orúkọ gbogbo tó fẹ́ dójú ti ayé mi. Rèkétérì àmàkù sekóríaba. Ẹ pọ orúkọ gbogbo tó fẹ́ dójú ti iṣẹ́ mi ní orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, parẹ́, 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 parẹ́. Gbogbo tó fẹ́ dójú ti ayé ọmọ mi, ẹ pọ gbogbo tó dójú ti ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìkàbàràdà pàtórí àbá. Gbogbo tó dójú ti ìrìn àjò mi, gbogbo tó jẹ́ kí ìrìn àjò yẹn bú jáde, tó jẹ́ kó yọ lónìí, ẹ pọ orúkọ Jésù. Ayérayé, parẹ́. Kàdàrí àbàkú ṣàǹtàyàrá. Ọmọ náà lanu kó orúkọ Jésù. Gbogbo tó dójú tì ọ́, gbogbo tó jẹ́ kí ayọ̀ rẹ kún, gbogbo tó jẹ́ kó láyọ̀, gbogbo tó jẹ́ kí ayọ̀ rẹ pọ̀ sí, ó yá, ayérayé bẹ̀ sí fẹ̀jẹ̀ rẹ parẹ́. Ó yá, ó yá, ọmọ náà lanu gbàdúrà. Ó bá orúkọ Jésù dáadáa. Ayérayé, dójú tì ọ̀tá dójú tì ayé mi, gbogbo tó dójú tì ayé mi, gbogbo tó dójú tì ayé àwọn ọmọ mi ní orúkọ, gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ sọ, gbogbo tó jẹ́ kí n tọ́ ẹgbẹ́, gbogbo tó jẹ́ kí n dọ́gba lórúkọ Jésù, ayérayé bẹ̀ ṣe parẹ́ lọ́rọ́ báyìí. Ọmọ.
Ọlọ́run lanu kó gbàládùá yẹn sẹ́ kí kórè àmàkálì àbá lè kórè àmàkù sèkìrì bọ̀. Ẹ pọ orúkọ Jésù. Ayérayé dójú tó ń tó dójú tì mí lórúkọ Jésù. Gbogbo tó ń dójú tì ayé ẹ, gbogbo tó ń dójú tì ìrìn àjò rẹ lónìí, ẹ pe orúkọ Jésù gbogbo èèyàn. Àmàrota kàpàkàtà lè prédò kò pelekete labrando sikete kaba. Ẹ pọ orúkọ gbogbo tó jẹ́ kí ayọ̀ rẹ pọ̀, ayérayé fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Gbogbo agbára kágbára lórúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà. Gbogbo tó ń dójú tì ọ́, gbogbo tó ń dójú tì ayé mi, ayérayé bá mi dójú tì lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Ó yẹ mú ẹ̀gàn ayé mi kúrò lónìí. Ọba mú ẹ̀gàn ayé Anna kúrò. Anna mà lẹ́nu kò mà lẹ́nu ọ̀rọ̀ nígbà tí Pẹ̀línà máa ń sọ̀rọ̀. Tí Pẹ̀línà bá ń sọ̀rọ̀, Anna kò tó bí láti sàn kankan. Kí ló fẹ́ sọ? Kò lẹ́nu ọ̀rọ̀ láti sọ. Ìgbà tí ọwọ́ wọn ní tọ́wọ́ yóò bá tẹ̀kú dà, èèyàn ò lè béèrè nǹkan kan. Ìgbà tọ́wọ́ yẹn bá tó nǹkan láyé rẹ̀, á lè sọ̀rọ̀. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Gbogbo tó jẹ́ lẹ́nu ọ̀rọ̀, ah, tó bá jẹ́ pé mi tí lọ́kọ ni, èmi máa dẹ̀ sọ̀rọ̀. Àìlọ́kọ mi ló fà á o. Kò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ nìyẹn. Àìbímọ mi ló fà á. Àìbímọ mi ló kù fà á. Ló yẹ pé mo bímọ ní ìsìn, ṣé wọ́n máa sọ ọdún kan bẹ́ẹ̀? Kò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ láti sọ nǹkan kan. Àìníṣẹ́ ni, àìníṣẹ́ lọ́wọ́ mi ni o. Ò lè ṣe mọ́mì gidi, ò lè ṣe daddy dáadáa. Bẹ́ẹ̀ ni, torí pé kò wọ́n kẹ̀tí náà fi ń ṣe. Àìníwèé ìgbélu mi ló fi ń ṣe mí bẹ́ẹ̀ yẹn o. Ló fi, torí pé mi níwèé ìgbélu ni ló fà ló fi ṣe bẹ́ẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni, ohun tó jò lẹ́nu ọ̀rọ̀ yẹn, ó yá owó ẹ̀yin ogun ọ̀run o. Lónìí ni ẹ bá mú kúrò ní ìrìn àjò ayé mi, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ìkórè àmàkùsà kábàgàbà, ìkórè àmàkùsà gàbàgàbà, ìkórè àmàkùsà gàbàgàbà. Ó yá, ó yá, ó yá, gbogbo tó jẹ́ lẹ́nu ọ̀rọ̀, ó yẹ ogun ọ̀run ẹ parẹ́ nú ayé mi. Ó yẹ, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ nú ayé mi, ó yẹ parẹ́. Kárí àbàkó sàkóràbà. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀, ó yá lónìí, ẹ parẹ́ nú ayé mi. Gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ nú ayé mi, ẹ parẹ́ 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 lórí iṣẹ́ mi, ẹ parẹ́ nú ayé ọmọ mi, ẹ parẹ́ lórí ìrìn àjò mi, ẹ parẹ́ ní orúkọ Jésù. Gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀, ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo tó jẹ́ kí n lé ẹnu ọ̀rọ̀, gbogbo tó jẹ́ kí ẹnu ọ̀rọ̀ mi pín kàbà tó yẹ mẹ́ ṣí kúrabà, ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run alààyè, gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ lórúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀, ó yẹ ẹ parẹ́, ẹ parẹ́. Gbogbo tó jẹ́ kí n rọ̀rọ̀ sọ ní orúkọ Jésù lórí ọmọ mi, lórúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n lè sọ̀rọ̀, gbogbo tó jẹ́ kí n lè sọ tó yẹ kí n sọ, gbogbo tó jẹ́ kí n débi tó yẹ kí n dé, gbogbo tó jẹ́ kí n ṣe tó yẹ kí n ṣe láyé, ó yẹ, ó yẹ, ó yẹ, orúkọ ẹ̀jẹ̀ Jésù, ẹ parẹ́ nu ayé mi, ẹ parẹ́ nu ayé mi, ẹ parẹ́ nu ayé mi, ẹ parẹ́ lórí iṣẹ́ mi, ẹ parẹ́ ní àjò mi. Gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀, ọmọlọ́run lanu kó orúkọ Jésù. Gbogbo tó jẹ́ kó lè sọ tó yẹ kó sọ yẹn, gbogbo tó jẹ́ kó ṣe tó yẹ kó ṣe láyé o, ẹ gbàládùá, Olúwa mú kó nu ayé mi lórúkọ gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ ní orúkọ gbogbo tó jẹ́ kí ẹnu mi tókè, mo ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ sọ, ó yá parẹ́, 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 parẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ pé Olúwa tú mi ní ìdè gbogbo tó di ayé mi mọ́lẹ̀, gbogbo nǹkan tó bá lè jẹ́ tó ń bẹ ní ọ̀nà mi, èyí tó jẹ́ kí n ṣe tó yẹ kí n ṣe láyé. Agbára dín lọ́wọ́, agbára dènà ẹni, agbára tó fẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ lórí ọmọ, agbára tó fẹ́ kó rí tìkírí yẹn mú o. Ẹ̀yin agbára yìí níwájú Olúwa láàárọ̀ yìí, ẹ wọlé lọ, ẹ gbiná sọnù. Ó yẹ sọdàdúà orúkọ Jésù. Mi gbọ́ èyí kàdà yàgàdàbà. Gbogbo ohun tí ò jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀, tí ò jẹ́ kí n rí ohun tí yẹ kí n ṣe láyé, gbogbo ohun tó ń dí mi lọ́wọ́, tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé yẹn o, ogun ajínigbé abarijẹ́nu ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnù, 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 ẹ gbiná sọnù nínú ayé àwọn èèyàn, ẹ gbiná sọnù. Ẹ porúkọ Jésù. Kàbàkóbàkàbàtàkàtà mananana makotokoto lẹ́kẹ̀tẹ̀ repetoko pakapakata lekekeke protokope reketekete kapara lepredosiketeke matoko pradakate leshokotoko predegaba matoko prando sukotoa reketeketeke paya reketeke lima kabaya reketo lima shikotole reketeke pato kabaya reketo shikotolebo reketo kopayaba. Oya kí gbogbo kí ni ẹ̀ kó bẹ̀ sẹ́yìn ní orúkọ Jésù. Rekatakata Reketeketeke ma sheketelebo reketeketeke ma masoto eme marobeketekete masikotokata oya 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 roseketekeba matoko palaba maseke. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ẹ̀kọ́, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, gbogbo ẹ̀kọ́ ti rẹ́rìn tó ń sunkún bẹ̀. Ah, lónìí lórúkọ Jésù, ẹ gbiná sọnù, ẹ pòórá. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, ó yá, ẹ gbiná sọnù, ẹ pòórá. Ó yá, ẹ sọdàdúrà orúkọ Jésù. Mi gbọ́ orúkọ Jésù. Ọlọ́run, látòní lọ, gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, ẹ gbiná sọnù, ẹ pòórá, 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 ẹ gbiná sọnù, ẹ porúkọ Jésù. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, ó yá, lórúkọ Jésù, ẹ pòórá, ẹ gbiná sọnù. Ọmọlọ́run, lanu kó porúkọ Jésù. Gbogbo tó ń bà ayọ̀ jẹ́ yẹn, tó ń bà láyọ̀ jẹ́ yẹn, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lónìí nẹ lórúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, àbúradó kabalabagaba lẹ́gàbàgò sagabagaba, ẹ porúkọ Jésù. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, ẹ sọ fún Ọlọ́run lórúkọ Jésù, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá lórúkọ Jésù, kó pòórá, kó pòórá, kó pòórá lórúkọ Jésù, kó pòórá, kó pòórá, kó pòórá lórúkọ Jésù, kó pòórá, kó pòórá. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, ó yá lónìí ní lórúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, gbiná sọnù. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́ lórúkọ Jésù lónìí ní, ó yá, gbiná sọnù. Àà, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ lórí ọmọ mi ní lórúkọ Jésù lónìí ní, gbiná sọnù. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ lórúkọ Jésù lórí iṣẹ́ mi, gbiná sọnù. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ lórí ayé mi lónìí, gbiná sọnù. Ọmọlọ́run, lànà kó gbogbo tó ń bà láyọ̀ jẹ́ yẹn lórí ọmọ rẹ, lórí iṣẹ́ yẹn, lórúkọ gbogbo nǹkan náà ló ti ń bà mí láyọ̀ jẹ́ lónìí, lórúkọ ẹ gbiná sọnù. Gbogbo tó ń kiri gbé mọ́ mi lọ́wọ́ lórúkọ Jésù, gbiná sọnù. Gbogbo tó jẹ́ kí ayọ̀ mi kún, ọmọlọ́run, lanu kó gbàdúrà ní gbogbo tó ń bà ọ́ láyọ̀ jẹ́ yẹn, ẹ pọ orúkọ Jésù. Àní gbogbo èèyàn, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tó jẹ́ kó rẹ́rìn yẹn wà, gbogbo tó jẹ́ kó rẹ́rìn yẹn, gbogbo tó jẹ́ kó rẹ́rìn yẹn wà ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n rẹ́rìn yẹn, àràkàtàlì abagabagaba, orúkọ gbogbo tó jẹ́ kí n rẹ́rìn yẹn lórúkọ Jésù, lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, gbogbo tó jẹ́ kí n rẹ́rìn yẹn lórí ilé mi o, Ọlọ́run lanu kó orúkọ gbogbo tó jẹ́ kí n rẹ́rìn yẹn rèpàtórí amakusa tayaba ẹ̀mọ́ Ọlọ́run lanu gbàdúrà lórúkọ gbogbo tó jẹ́ rẹ́rìn yẹn nínú ọdún yìí lórúkọ Jésù. Nínú àdúrà yìí ni kó bá mi ṣẹ́gun ẹ̀, nínú àdúrà yìí ni kó bá mi ṣẹ́gun ẹ̀. Gbogbo tó jẹ́ kí n rẹ́rìn yẹn, Ọlọ́run alààyè, gbogbo tó jẹ́ kí n rẹ́rìn, gbogbo tó jẹ́ kí n rẹ́rìn lórí ọmọ mi, gbogbo tó jẹ́ kí n rẹ́rìn lórí iṣẹ́ mi, Ọlọ́run, orúkọ Jésù rabagabagabagaba, ẹ pé orúkọ Jésù mi tẹ́ wà yẹn, gbogbo tó jẹ́ rẹ́rìn kàtáyà, gbogbo tó jẹ́ láyọ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ gbogbo tí ayé parí iṣẹ́ ayé mi sí, gbogbo tó parí iṣẹ́ ayé mi sí, Olúwa lọ bẹ̀ bá mi túnṣe lónìí o. Olúwa bá mi lọ bẹ̀ bá mi tú lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn á parí iṣẹ́ ayé ẹ̀, wọn náà ti sọ́ sómi, ó wá kú bó ṣe wọnú omi, yóò bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti rì mọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ti rì mọ́nú bójì. Ibi tán parí iṣẹ́ ayé ẹ̀ sí nìyẹn pé ẹ gbà bẹ́ẹ̀, kò lè rí mọ́mọ́, pé báwo lè ṣe fẹ́ ṣe, àwọn ti gbé sínú afẹ́fẹ́, báwo ló ṣe fẹ́ rí? Ó wá di pé ohun tó Ọlọ́run bá yàn wá, ó wá di ohun tó Ọlọ́run bá yàn wá ní. Nǹkan mi wà tí ọ̀tá ṣàṣepé ẹ̀, wọ́n ṣàṣeparí ẹ̀ pàpàtà kò sí ni. Arákùnrin kan, ohun tí mo mọ̀ dàpọ̀ ti sọ́rí, òun àtọmọ skul ni àwọn méjèèjì wọn jọ ní aṣọ, ló bá lọ fi nǹkan nà á, ó fi nǹkan nà á ní o, ló bá fi nǹkan nà ọmọ yẹn, ló di ẹni tó pé wárápá ń gbé. Àwọn bá tiẹ̀ bẹ́ ní bọ́ yẹn pé wá tiẹ̀ fún lẹ́rọ̀ kínní yìí ẹ, ó bá ní mo ti wá gbọ́ wọn pé sọ pé kó pàdé òun lóru ni, wọ́n ti parí iṣẹ́ yẹn. Ah, pé tó parí iṣẹ́ ayé mi sí, ibi tó parí iṣẹ́ ayé ọmọ mi sí, pé kò lè rọ́kọ̀. Ibi tó parí iṣẹ́ ayé ẹ̀ sí gbà inú omi náà jù sí gbà wà níbo ni kò lè rí mọ́. Ó wá báwo lèèyàn ṣe fẹ́ lọ sínú odò tàbí inú òkun láti lọ mú ọ̀ọ́ ibi tán rí mọ́? Ọlọ́run ló lè bá wọn wá. Gbogbo èèyàn, Ọlọ́run ló lè bá wá o. Mo sì ní alágbára kan tí ọwọ́ rẹ̀ ò kú, alágbára kan tí ọwọ́ rẹ̀ ò kú rèé, tí ọwọ́ rẹ̀ gùn débi gbogbo, alágbára kàbálí àmàsàtàlàbà. Ó yá, ó yá, bá wọn kan bẹ òun fẹ́ láyé mi mọ́ ó kọrin.
Àbàwọ́n kan bẹ, bàbá, tí mo fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára àyà. Bá mi mú kúrò, Jésù wá dá mi. Ó yá, gbàdúrà sẹ́. Àbàwọ́n kan bẹ tí mo fẹ́ láyé mi mọ́. Sọ fún Ọlọ́run. Àbàwọ́n kan bẹ o tí mo fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó di dandan kó mú kúrò nínú ayé rẹ níṣẹ́ o. Ọlọ́run ni. Ó di dandan kó mú kúrò lórí ọmọṣẹ́. Ó di dandan kó mú kúrò nínú ilé rẹ. Ó di dandan kó mú kúrò lórí ayé rẹ. Ó yá, ó yá, ó yá, sọ fún sẹ́ Ọlọ́run, mú kúrò nínú ilé mi o. Àbàwọ́n ni, àṣetì ni, àmúbọ́ ni, ìdíwọ́ ni, ìdènà ni. Ó yá, ó yá, ogun òfo, ogun ìdánù. Ó yá, ó yá, àbàwọ́n kan bẹ tí n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ ó n ò fẹ́ láyé mi mọ́ o. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi. Óyá, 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 àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Óyá, àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ẹnìkan porúkọ Jésù. Alátòná ibi tán parí iṣẹ́ ayé mi sí, ibi tán tì sí, Olúwa bá mi lọ bẹ̀ wá jáde. Wọ́n parí iṣẹ́ Jésù, wọ́n ti bọ́nú ibojì, wọ́n tún tì pẹ́ iṣẹ́ Jésù Kristi, wọ́n parí iṣẹ́ ẹ̀. Wọ́n kàn máa gbélébùú, wọ́n tún gbé sínú ibojì, wọ́n ti fi òkúta di lọ́wọ́ pé kò lè jáde mọ́. Ṣùgbọ́n Bíbélì sọ pé áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá, ó sì yí gbogbo òkúta ibojì náà kúrò. Ìwọ náà, ìbọn parí iṣẹ́ ayé ẹ̀ sí lónìí o. Tí Jésù tọ́ọ̀run bá yí ti Jésù kúrò, ibi tá parí iṣẹ́ ayé Jésù sí, èyí tó gbà lọ́wọ́ ikú, ayi káàdì máa ṣàìdá gbogbo ìyẹn, orúkọ Jésù mi tẹ́ wá. Gbogbo ìtàn parí iṣẹ́ ayé ọmọ mi sí pé kò lè rọ́kọ, gbogbo ìtàn parí iṣẹ́ ayé ọmọ mi sí pé mi lè ríṣẹ́, gbogbo ìtàn parí iṣẹ́ ayé mi sí pé mi lè bímọ láyé, ẹ̀yin ogun ọ̀run lọ́wọ́lọ́wọ́, ó yẹ bá mi tú sílẹ̀. Ó yẹ orúkọ, ẹ bá mi lọ bẹ̀, ẹ bá ń bàjẹ́, ẹ bá mi mú jáde, ẹ bá mi ṣàtúnṣe bẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, sọ́dàdúà rapato kòkòrò kàpàtà yàrá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, kòró tàtàtàtà tẹ̀rẹ̀ lè kókó kòkòrò sọ̀tọ̀ tẹ̀tẹ̀ rèkétékétéké pèrè kaba. Ẹnìkan gbàládùn àgbọ̀tọ̀ parí iṣẹ́ ilé mi sí ẹ̀ kàtórí àbá gbogbo àgbà tó ní òní donílé, gbogbo àgbà tó ní òní dọlọ́mọ, ẹ porúkọ Jésù mi tẹ́ kèkètèkètè gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, Ọlọ́run ṣẹ́ ogun inú ayé mi, ogun kò kù ká ètò, ogun kò kù kó tó, ó kù ká ètò nínú ayé mi. I don't know how to want to explain this, pé tó bá kù díẹ̀ pé kò ṣe kíní yẹn, ó máa ń bàjẹ́. Ẹlòmíì ń fẹ́ kó bá ogun yẹn wí o. Ẹlòmíì ti ṣe, mo ti rí ẹlòmíì ti ṣe nǹkan kankan pé ó kù kó wọlé bẹ̀, ó kù kó gba kíní yẹn, kíní yẹn bàjẹ́, ó kù kó ṣe kíní ló kù. Òkú tó fẹ́ kó gbàdúrà, Ọlọ́run ṣẹ́ ogun inú ayé mi. Gbogbo ogun tó máa ń kù kó já okulẹ̀, failure at the edge of success, ohun tó ń pè nìyẹn, kó pẹ́rẹ́ kó wọnú ẹ̀, gbogbo tó ń dè mọ́ ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣẹ́ ogun yìí lónìí. Ẹ mú mi já gbangba, ẹ mú mi débẹ̀, ẹ mú mi kọjá bẹ̀, ẹ mú mi ṣe, ẹ mú mi rí ṣe. Níbo lẹ́wọ̀? Ẹ sọ́dàdúrà ayayaya bá kó santo lè bẹ̀gẹ̀lẹ̀ bọ̀. Ẹnìkan gbàládùn àṣẹ wòró pẹ̀tù kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ repandoli àmàkù sàtàyà. Ó gbúdọ̀ mú àmúbọ́mọ́ o. Ìyẹ́rì àmàkù sàtàyà, ọmọ mi ò gbúdọ̀ mú àmúbọ́mọ́. Níbo ló wà? Porúkọ Jésù yẹn dáadáa. Ẹ ti ò gbúdọ̀ mú ayé rẹ mọ́. Ìkòtórí àmàkù sókòtò lè bèkèrè. Gbogbo ogun má rí ṣe, gbogbo ogun má rí mú nínú ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́. Ó yẹ, ó yá, màmá lánàá kó gbàdúrà, ó dá kó rí múnú ọdún yìí.
Ó dá kí ayé gbélé ọlọ́wọ́, ó dá kí rí ṣe. Gbogbo ogun pé kí n má rí mú, kí n má rí ṣe. Ààrà sẹ́ńtòlì mẹ́kẹ̀tẹ̀lẹ́bọ̀. Ẹ bí orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́nu ayé mi ní orúkọ Jésù. Kẹtàkàtà máa ló plẹ̀dó pẹ̀lẹ́ ẹ̀bẹ̀ sẹ́ńdẹ̀lẹ́bọ̀. Ẹnìkan gbàládùá, ogun má rí mú, ogun má rí ṣe nú ayé mi lónìí lórúkọ Jésù. Olúwa parẹ́. Àní gbàdúrà gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan mú ṣe gbóhùn yẹn, wọ́n fẹ́ kó gbà á. Olúwa sọ mí daláyọ̀. Ah, ẹnìkan gbàdúrà yẹn, ohun tí mo gbọ́ ni wọ́n fẹ́ kó gbà á, kó sọ́dà. Olúwa sọ mí di aláyọ̀, mẹ́ gbọ́dọ̀ banújẹ́ mọ́ o. Olúwa sọ mí di aláyọ̀ lórí ọmọ mi. O gbọ́dọ̀ rọmọ sunkún mọ́. Ẹnìkan o gbọ́dọ̀ rí, o gbọ́dọ̀ rọ́kọ bẹ̀rù mọ́, o gbọ́dọ̀ rọ́kọ sá mọ́, o gbọ́dọ̀ ráyà. Bẹ́ẹ̀ ni, Olúwa sọ mí di aláyọ̀ lórí skul, lórí ohun gbogbo tó fún mi, jẹ́ kí n di aláyọ̀. Olúwa sọ ẹ kò gbọ́dọ̀ dìbànújẹ́ fún ẹ o. Ayé rẹ ni gbọ́dọ̀ dìbànújẹ́. Ayé ẹlòmíì, àwọn ayé ẹ pé kí ló wá kú báyìí láyé òun, ẹlòmíì kan fi ń bẹ́ sómi, ayé ẹ gán dìbànújẹ́ fún ẹ. Pọ orúkọ Jésù, gbogbo ènìyàn, ẹ pè é dáadáa. Níbo lẹ wà? Ẹ sọ mí di aláyọ̀. Ara sanda yaba. Ẹ sọ mí di aláyọ̀. Ara sanda laba. Ẹ sọ mí di aláyọ̀. Màṣẹ́ntò lè bẹ̀gẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ẹ sọ mí di aláyọ̀ lórí ọmọ mi. Ẹ sọ mí di aláyọ̀. Ìgbẹ́kẹ̀lé mi ò gbúdọ̀ bọ́ mi. Úrataliada ìkórèbè kò sẹ́ndẹ̀ ìkòndróndò sẹ́ndò mẹ́kẹ́ndà. Níbo lẹ́wà gbogbo ènìyàn? Ẹ pọ orúkọ Jésù yẹn dáadáa. Oyè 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 oyè. Ọ mèkéde mi kutukuputukuputu mọ́ọ́lì mo ṣàǹdó lè mèkèlè bọ́. Oyè, ẹ sọ mi dáláyọ̀. Ẹgbẹ̀tọ́ mi fún mi, kò gbúdọ̀ jẹ́ mi yàmá o. Ẹgbẹ̀tọ́ ọmọ mi fún mi, ẹgbẹ́lé wọn lọ́wọ́ ẹ̀tọ́. Ẹ sọ mi dáláyọ̀ lẹ́nu iṣẹ́ tí mo ò gbúdọ̀ lọ́bi iṣẹ́ banújẹ́ mọ́ o. Ò gbúdọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́, ò gbúdọ̀ ṣiṣẹ́ jìyà mọ́. O gbúdọ̀ rìn àjò banújẹ́ mọ́. O gbúdọ̀ wà lórílẹ̀‐èdè yẹn kó máa sọ pé wá kí ló wá ṣe ń bí báyìí, ẹ bá mo ṣe wá, kí ni mo wá ń ṣe ń bí, kí ni mo wá ń ṣe lórílẹ̀‐èdè? Ẹnìkan mo ń bá wí o, àmọ́ ń bọ̀ wí lọ́wọ́lọ́wọ́ báyìí ni o. Rèkétẹ́rì àmà kó sàkàpà gbogbo tó mú ọ banújẹ́ fún ìrìn àjò ó rí àmì ẹkùn tó rí àmà kàńdà tó wú rẹ títí pé kí ni mo wá ṣe níbi tí mo wà yìí? Ilé ò ṣe lọ mọ́, ọ̀nà ò ṣe gbà mọ́. Ó yá, ó yá, porúkọ Jésù. Ẹ sọ mi dáláyọ̀. Ayi mẹtẹ́lì àlàkàtàlì àbá ìndẹ̀lẹ̀ gẹ́gẹ́ bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Níbo ló wà sẹ́? Porúkọ Jésù yẹn pé kẹ́ni máa Ísírẹ́lì kó sọ ọ́ dáláyọ̀. O gbúdọ̀ rọ́kọ sunkún mọ́, o gbúdọ̀ rọ́mọ banújẹ́ mọ́ o. Lónìí ni bèkí dèdè mẹ́ ẹ̀ sàkà. Lónìí ni ẹ sọ mi dáláyọ̀. Gbọ́ lórúkọ ẹ mú ìbànújẹ́ ikú ẹ mú kó nu ayé mi. Gbogbo agbá tó gbé lù ọ́, gbogbo ìṣe tó ti orí ẹ bọ̀ bẹ̀, ó yẹ ẹ fà mí yọ, ẹ fà mí yọ. Gbogbo agbá tó tì mí wọ bẹ̀, ó yẹ gbogbo ìṣe tó ta ayé mi wọ bẹ̀, ẹ fà mí yọ bẹ̀, ẹ fà ayé mi yọ ní ìbànújẹ́ yìí. Tí àná bá jáde, èmi náà fẹ́ jáde. Ó yẹ ọmọ ẹ kó porúkọ jẹ ọlọ́nà létí. Tí àná bá jáde lógun àrùn ọmọ bí, ó nà kémi náà jáde. Tí Dáfídì bá bọ́ lọ́wọ́ ogun Gòláyàtì, èmi náà fẹ́ bọ́ lọ́wọ́ ogun mi. Aa, níbo ló wà? Tí Ísírẹ́lì bá jáde lọ́wọ́ Íjíbítì, ní ilẹ̀ Íjíbítì, èmi náà fẹ́ jáde. Tí Sáárà bá rí tiẹ̀ bí ní ọjọ́ ògo rẹ̀, kìndóríà mẹ́ntòríà má, èmi náà fẹ́ rí tèmi bí. Àti Jésù bá jíǹde, ayé mi náà kò sọjí fún rere. Níbo lẹ́wẹ̀ẹ́ sọ́dàdúà? Orúkọ Jésù, orúkọ Jésù. Mo ní Jésù náà bá rí tiẹ̀ ṣe, ẹ jẹ́ kí èmi náà rí tèmi ṣe. Ara kàtórí abakatari àmàkò ṣókò pòròdà mẹ̀tórí àmẹ́kọ́ ńlẹ̀kẹ̀bọ̀. Tí Jésù bá rí tiẹ̀ mú, èmi náà fẹ́ rí tèmi mú. Ìndòrí àmàkò sàkàtàyàbà. Tí àná bá rí tiẹ̀ gbẹjọ́ láyé, èmi náà fẹ́ rí tèmi gbẹjọ́. Níbo lẹ́wọ̀? Ẹ porúkọ Jésù. Ìndòrí àmàkò pele kétékété. Tí Jábèsì bá bọ́ lọ́wọ́ ogun ìran, ó dà kí èmi náà bọ̀. Tó bá bọ́ lọ́wọ́ májẹ̀mú ẹkún, ó yẹ èmi náà fẹ́ bọ́ lọ́wọ́ májẹ̀mú ẹkún mi. Ẹ sọ́ dàdúrà. Olúwa sọ mí daláyọ̀. Níbo lẹ́wọ̀? Ẹ porúkọ Jésù yẹn. Ẹni máa Ísírẹ́lì, sọ mí di aláyọ̀ lórí ọmọ mi. Ẹ sọ mí di aláyọ̀ lórí iṣẹ́ mi. Ẹ sọ mí di aláyọ̀ lórí ilé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ pe orúkọ Jésù látòní lọ. Ìyàtọ̀ ohun rere, ìyàtọ̀ ohun rere, ìyàtọ̀ ohun tó yàtọ̀ sí ìbànújẹ́ kó jìnnà sí ọ. Látòní, jẹ́ kí ìyàtọ̀ dé bá ayé mi. Olúwa, jẹ́ kí ìyàtọ̀ dé bá ilé mi. Ó yẹ kí ìyàtọ̀ bá dé, wàá mọ̀. Ṣe ẹni tó ń fi ẹsẹ̀ tó ń fi Volkswagen gbé, gbàtọ́ Ọlọ́run bá gbé orí ẹ̀ sínú AC yáyáyá, ẹ̀hìn tó ń fi mọ́tò tó ń tẹ̀, bẹ́ẹ̀ ni a mọ̀ pé ìyàtọ̀ dé bá ẹ. Mọ́tò yàtọ̀ sẹ́sẹ́ o. Mọ́tò kéèyàn ní mọ́tò tún yàtọ̀ sí mọ́tò. Jalopy wà, bẹ́ẹ̀ ni ilé tó ń jọ̀lọ́ọ̀fù náà wà. Mọ́tò yàtọ̀ sí mọ́tò. Ṣùgbọ́n tí ìyàtọ̀ kan bá dé, ayé ẹni á mọ̀. Mo ti mọ̀ pé ìyàtọ̀ yàtọ̀, ìyàtọ̀ èèyàn, ẹsẹ̀ àti mọ́tò yàtọ̀. Mò ń rìn, mi lè gbàgbé ọjọ́ yìí ti pẹ́. Mò ń fẹsẹ̀ rìn, mò ń fẹsẹ̀ rìn lọ́bì kan. Mọ́tò yẹn ṣe yín lẹ́gbẹ̀ẹ́ mi, ó lọ yá ibi tí mo ṣe ń lọ jìnnà, mi jẹ́ tí ì dé halfway lẹ́ni ẹ yí mọ́tò tó ṣe yí ẹlẹ́gbẹ̀ẹ́ mi ló tún ṣe yẹ padà. Ah, mo ní mọ́tò máa dà láyé o. Bẹ́ẹ̀ ni ìyàtọ̀ orin tí ìyàtọ̀ bá dé bá ayé rẹ̀, wàá mọ̀. Ẹ bí orúkọ Jésù, sọ fún Ọlọ́run, ìyàtọ̀ kó dé bá ayé mi. Ìyàtọ̀ yìí, ní orúkọ Jésù, tó dé bá ayé mi. Ìyàtọ̀ kó dé bá business yìí. Tó bá dé, ìyàtọ̀ fún ohun rere sí ohun rere kó dé bá business tí mò ń ṣe, pé kí business yẹn kó gbójútu o, kó má ṣe ṣàdánù mọ́. Ìyàtọ̀ kó dé bá ìrìn àjò mi, kí ìrìn àjò yẹn kó já sọpẹ́ fún ẹ̀wọ̀n, kí wọ́n náà lè sọ̀rọ̀, kó lè ríṣẹ́ gidi ṣe. Kó ṣe pé abẹ́ ẹ ṣàfún mi ní ẹni wọn àmà ṣàṣe, ẹ má wọrí, kó ṣàti wọlé ni. Ìyàtọ̀ yẹn bẹ́ẹ̀ ni tí ìyàtọ̀ bá dé bá yẹ, ò ní ṣiṣẹ́ ìṣẹ́ mọ́, ò ní ṣe anything mọ́, any job. Iye nǹkan ò tí ì dé ni, nǹkan ò tí ì yàtọ̀ lẹ́pẹ́ ẹ fún mi lẹ́ni job máa ṣe. Àgbà tọ́lọ́run bá gbógo kàn ẹ́, wàá máa yanṣẹ́ nígbà no, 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 wà eléyìí ti kọjá mi náà, ilé no, no, mi lè ṣe wọlé mọ́. Ohun ẹ̀gá yàtọ̀ ikò raba, ìyàtọ̀ kó dé báyé mi wà. Ò ní ṣiṣẹ́ aláàrú mọ́ láyé. Ẹ ṣáà mú kan ẹyẹ ń ṣe kó wo ti wọlé ni. Ìyẹn kọ́, nǹkan ò tí ì dín ni. Ikò rosako pátákátákátá brodoko piketeke rosakata. Kí n rí bí sùn ni, kò ń ṣe pé kí ẹ wá bá mo fẹ́ ibi tí mo fẹ́ gbórí sí, mo láìkí máa gbórí síbi tó dáa. Ìyàtọ̀ débẹ̀ nìyẹn. Nǹkan ò tí ì ṣẹlẹ̀ ní pé kí n dé, kí n rí bí sùn, bó ṣáà ti rí bí sùn ní ìyanu. Ẹ porúkọ Jésù. Ah, mi lè gbórí síbi báyìí, ìyàtọ̀ dé nìyẹn, nǹkan dénú. Màá rọ́ pẹ̀kó pẹ̀kẹ̀tẹ̀kẹ́ ṣáà gbóúnjẹ kí inú ti kún ni, ìjẹkújẹ ló ń jẹ bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù, mi ń jẹrú eléyìí, ó lè tí mo ń jẹ ní ìyàtọ̀ nìyẹn. Abrado sẹkẹtẹkẹtẹkẹ. Anybody kò ń ṣe anybody mọ́, ìwọ náà ní nǹkan tó yàn, ìyàtọ̀ dé báyọ̀ ni. Kí ṣáà ti wẹ́ anybody ṣá, ayé ẹ kò lórí anybody. Ikò rọ́pà sí kò tó lè gbẹ̀gẹ̀dẹ̀. Ìyàtọ̀ kò dé báyé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kó lẹ́ wá. Ìyàtọ̀ kò dé báyé àwọn ọmọ mi. Níbo lẹ porúkọ Jésù. Ìyàtọ̀ kò dé bá ìrìn àjò mi. Àà ìkàdà ìkò brodókẹ̀pẹ̀ ìkàdà ìprodókẹ̀pẹ̀kẹ̀tẹ̀ ìkàprado kìtìkìtì prodo ìkò prodo kò ṣùkùtùkùpùtù rípẹ̀kúkò prédòkòpòkòpòkò. Ẹ sọ fún Ọlọ́run àlàyé, ìyàtọ̀ kò dé bá ìrìn àjò mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìkò prando sèkò. Ẹ gbé mi, gbé mi lórí sókè. Màmá lanu gbàdúrà, ẹ gbé mi lórí sókè. Ikò brado kapeli, ẹ gbé mi láyé sókè. Ikò brodo, ẹ gbé mi lọ́nà sókè. Rapẹ̀tò kẹ̀kẹ́, ẹ gbé mi níṣẹ́ sókè. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ lanu gbàdúrà. Ìkò rọ́bò kò brodo kẹ̀ndẹ̀yà. Ìkò brodo sí kò brodo sẹ̀kẹ̀tẹ̀. Ìkò brado kẹ̀ndẹ̀yà. Ìyàtọ̀ kó dé bá ìrìn àjò mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ìyàtọ̀ kó dé bá mi látòní lọ. Ìyàtọ̀ kó dé bá iṣẹ́ mi. Ìgbà míì a máa rò pé àwọn olówó wọ́n wà wasteful lóòótọ́. Èmi tó bá mọ Ọlọ́run, ó wà wasteful lóòótọ́, ṣùgbọ́n nǹkan mi wà tẹ́ pé torí pé òun ní ni ló fi jọ ọ́ lójú. Adúrò owó yẹn, adúrò owó yẹn ló ná. Ìgbà míì máa wo èmi gan máa wò pé gbàtẹ́ pé ẹlòmíì owó tó ti ní is talking about billions of dollars. Ó ti kí ló ti kó ti ó ti rà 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 rà. Ó jẹ́ pé ìgbà tí èèyàn bá lówó dẹ́ kí èèyàn mọ Ọlọ́run, torí ìgbà mi á kù nǹkan mi tẹ́lẹ̀ ìgbà ìgbẹ́ àwọn olówó ẹ̀mí máa ń ṣe rádaràda, torí pé kò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Gbogbo nǹkan tí ṣé mọ́tò ní, ó ti rà rà rà, ó ti sùn. Báàgì báàgì, ó ti gbé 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 gbé, ó ti ẹni bo ni, ó ti sùn, ó ti sùn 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 sùn, ó gbé bo ni, ó gbé Torí pé ṣùgbọ́n gbà tí yẹn bá mọ Ọlọ́run yẹn á lè gbádùn ẹ̀. Òun náà ní Solomon kò mọ nǹkan tó máa ṣe mọ́, owó ti sọ́ di nǹkan míì, kọ́ kóbìnrin jọ kọ́ kóbìnrin gángan sùn. Gbà tó rí pé gbogbo ẹ̀ náà láìsí Ọlọ́run bẹ́ẹ̀, ó ní asán lórí asán ni. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá wà lórí tó fún ọ, kò lè jẹ́ asán. Torí you have the mindset of God to be a blessing to the kingdom of God. So gbà míì tí máa wù àwọn èèyàn tó máa ń ṣe nǹkan míì torí pé wo ò ní ló bá àdúró owó yẹn, àdúró owó yẹn. Arákùnrin kan mo ní, mo sọ fún jọ kan, mo ní pé ya ní, mo ní begin to think big for your life and people begin to carry you so big. Mo ní wá lọ sùn nìkan. Ó ní, ah, mi lè sùn bẹ́ẹ̀. Pé wọ́n náà lọ wábi tó sùn pé kò kọ̀ borí sí ẹ nínú onímọ́tò ló dá ìyá ní jẹ́ bẹ́ẹ̀, torí kò rò ó pé tí wọ́n náà wábi tó sùn sí ìyá ní jẹ́ bẹ́ẹ̀. The mind has not been changed. So gbà míì táwọn olówó yẹn bá ń ṣe nǹkan gbogbo, torí pé Ọlọ́run ti gbéga ni ìyàtọ̀ ti dé. Á níbi tó lè jẹ́ sí aláwọn mi sọ pé gbogbo yẹn kan tó yẹn tí ìyàtọ̀ bá dé, level má yàtọ̀. Bẹ́ẹ̀ mọ̀ yẹn, level ayé ká sọ pé level ti yàtọ̀. Aláwọn tó lè bá rìn, aláwọn tó lè bá sọ̀rọ̀. President America nísìn olójú ẹ tó lè bá ṣe, kò lè bẹ́ anybody ṣe, torí ìyàtọ̀ level change ni. Kò ń ṣẹ̀ṣẹ̀ gbà tí level bá change, but kí ìgbéraga má sínú ẹ̀ ni. Hallelujah. Kí ìgbéraga má sí, tí ìgbéraga bá ti wà ń bẹ̀ kò dáa. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bá change level ẹ̀, á ní nǹkan tó máa ń jẹ. Òkò ní pé ẹ mú kó anything ní wákìlì ní ẹjẹ́ ń gbé àánú kí inú ti kún ni, inú òkun ní àwọn nǹkan tó máa nourish ara. Hallelujah. Pé kí inú ti kún kọ́, pé kí ẹ jẹ́ ibi ó ní mọ́tò tó máa wọ̀, kò ń ṣe ilé ẹ pé ẹ bá ń push ẹ̀ sísàlẹ̀, ìyẹn kọ́, torí pé ìyàtọ̀ débẹ̀. Ẹ bí orúkọ Jésù lónìí, ó mà dé Jábésì ẹni ìbànújẹ́, Ọlọ́run gbé lórí sókè. Ó dé bá Mòṣí bọ́jẹ́tì, òun gángan wọra rẹ̀, ó ní ìwọ̀n ajá òun á tún máa bá ọba jẹun. Ìyàtọ̀ dé bá yí ẹ̀, level change. Ọmọ náà lanu gbogbo àwọn tó ń fojú ojú ẹ̀gàn wọ̀ ọ́, gbogbo àwọn tó ń fojú àìbímọ wọ̀ ọ́, gbogbo àwọn tó ń fojú àìlọ́kọ wo ayé rẹ níbi tó wà yẹn. Ẹ porúkọ change my level. Ìyàtọ̀ dé bá ayé mi látòní lọ. Ọmọ náà lanu gbàdúrà ìlì mẹ́kọ̀lì mẹ́sẹ̀kẹtẹlẹ̀bẹ̀gẹ̀dẹ̀. Sọ fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí ìyàtọ̀ dé bá ayé mi. Ó máa kápálú pàtàkì àbá. Ẹ porúkọ Jésù gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run kí ìyàtọ̀ sóhun rere kó dé bá ayé mi, ìyàtọ̀ sógo ìkàsàkà fún ohun ògo kó dé bá ayé mi, ìyàtọ̀ fún ohun ìbùkún kó dé bá ìrìn àjò mi. Àìlè mẹ́sàáìlàbà. In Jesus' name our Lord we pray. Ẹ porúkọ Olúwa fún mi lẹ́nu ọpẹ́ ní ọdún yìí. Jẹ́ n lẹ́nu ọpẹ́, jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Olúwa mo dúpẹ́. Kò ń ṣọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà, you have no choice. Ọpẹ́ you have no choice kọ́ mò ń sọ. Ọpẹ́ pé Olúwa ṣe lè fún mi ni. Ọpẹ́ you have no choice kọ́ mò ń sọ o. Pé kí ni wọ́n á fẹ́ ṣe báyìí, màá ṣàdúpẹ́ náà ni. Ẹ pé àwọn ọpẹ́ mi wà tẹ́ pé ó kọ̀ rópin ni, ọpẹ́ rópin ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó rópin ẹ̀ tí èmi ò kúkú rí tẹ̀lómi bẹ́ẹ̀, mo dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n o ò láì kékeré tó ń dúpẹ́ lórí yẹn, o ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ṣàmì dáadáa, ayé rẹ ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ṣàmì dáadáa. Látòní lọ lórúkọ Jésù ti Násárẹ́tì, ayé rẹ ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ayé ọmọ rẹ ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ o. Orúkọ ẹ sọ fún ẹ fún mi ní ẹnu ọpẹ́ yìí, ẹ jẹ́ n rọ̀rọ̀ sọ, ẹ jẹ́ n lẹ́nu ọ̀rọ̀ láyé. Bẹ́ẹ̀ kó porúkọ ẹ jẹ́ n rí ọ̀rọ̀ sọ, ẹ jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ. Ọmọdé lanu kó gbà ládùúgbà kéka bàró sàkàbàyà. Ẹ má jẹ́ n dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́, ẹ jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ. Èmi náà fẹ́ rí i pé ó dára fún mi láyé. Èmi náà fẹ́ bá wọn ẹ bẹ́ẹ̀ ni kí wọ́n náà rí tiẹ̀ ṣe. Ẹ má jẹ́ n dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́, ẹ fún mi ní ọ̀rọ̀ sọ. Olúwa fún mi ní ẹnu ọpẹ́. Lórí ọmọ mi jẹ́ kí n ní testimony. Lórí ayé mi jẹ́ kí n ní testimony. Lórí ìrìn àjò mi jẹ́ kí n ní testimony. Lórí ìdáwọ́lé mi jẹ́ kí n ní testimony. Ẹ fún mi lẹ́nu ọpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó Olúwa kó fún yín lẹ́nu ọpẹ́. Gbogbo ènìyàn yìí, kó Olúwa kó fún yín lẹ́nu ọpẹ́. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù mo ní kẹ́ ẹ rí sọ. Gbogbo èèyàn lórúkọ Jésù mo ní kẹ́ ẹ rí mú.
Gbogbo èèyàn, lórúkọ Jésù, mo ní kẹ́ ẹ rí ṣe. Ọlọ́run Ísírẹ́lì kó fún yín lẹ́nu ọpẹ́. Mo ní ọdún yìí kó fún yín lẹ́nu ọpẹ́. Àdúrà yín kó gbà. Ojú ò ní tì ọ́. Ní oore ò ní bọ́ sọnù mọ́ wọ́ lọ́wọ́ mọ́. Ojú ò ní tì ọ́. Agbára jíǹde kó ràn ọ́ lọ́wọ́. Olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà. Agbára jíǹde kó ràn ọ́ lọ́wọ́. Ogun ọ̀run kó daṣọ bò àṣẹ, kó daṣọ bò ọ́. O ò ní jìyà, o ò ní sọkún. Ọwọ́ alágbára ẹ̀ka ènìyàn kó kò nú ayé rẹ. Ṣàmì dáadáa. Mo ní ọwọ́ alágbára ẹ̀ka ènìyàn kó kò nú ayé ọmọ rẹ. Alágbára tí ò ní àánú, alágbára tó ń ṣagbára rẹ lórí ayé rẹ, alágbára tí ò bọ́ ọ̀rọ̀ ó pé kó ṣe rere, alágbára tí ò bẹ́ ọ̀rọ̀ ó pé kó dìde, kó dìde fún oore láyé. Lọ́wọ́ alágbára ènìyàn, ayé ẹ kó kú òun bẹ̀. Ah, masanda yaba mo rí àmì inú nílẹ̀bẹ̀kẹ̀tẹ̀ eléyìí tó sọ fún Ọlọ́run, ọ̀run kó gbọ́. Bó ṣe wí, ọ̀run kó ṣe bẹ́ẹ̀. O ò ní wí lásán, o ò ní wú àṣà o. Ayé rẹ ò ní dúró sójú kan. Ó yá, kọjá lọ síbi rere, lọ ṣe rere, lọ rà àánú gbà. Àánú wájú Olúwa, àánú wájú ènìyàn, ó yẹ lọ rí gbà. Ọwọ́ yín lórúkọ Jésù kó tó. Kọlọ́run kó ṣe bẹ́ẹ̀ ṣe béèrè o. Ọlọ́run ọ̀run kó dá yín lóhùn bẹ́ẹ̀ ṣe wí. O ò ní wí ṣá, o ò ní sọ ṣá. Yìí àbáṣáìdá kẹrẹ àánú ìgbà bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Kọ́lọ́run kó yí omi ẹ̀ sí ma. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Wo omi ìgbọ́ ọ̀rọ̀ Olúwa, mú ìwòsàn wá. Gbogbo ìjì tí ń bẹnu lé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ parẹ́. Gbogbo ìjì nínú ilé kó parẹ́ lónìí. Ilé ò ní dàrú. Gbogbo ìjì, agbára ìjì nínú ilé, lórúkọ Jésù kó jáde. Ìwọ ìjì tí wà nínú ilé, ẹ́ẹ̀lì masáìdà ilé àmàkó, ìwọ ìjì, ìjì, ìjì tó bá ti gbàdúrà tán, kó ṣílẹ̀kùn yẹn lẹ̀, ṣílẹ̀kùn yẹn lẹ̀. Lórúkọ bá ti gbàdúrà yìí, kó lọ ṣílẹ̀kùn yẹn lẹ̀. Ìwọ ìjì, tí ìjì bá jà, ó máa ń fẹ́, ó máa ń ba nǹkan jẹ́ ni. Gbogbo ìjì tó wà nínú ilé, ìjì tó wà nínú ilé, lórúkọ Jésù, ó yá jáde. N bẹ́ kó ṣílẹ̀kùn fún ìjì yẹn kó jáde, kó ní kó jáde. Gbogbo ìjì tí ó fẹ́ ba nǹkan jẹ́, tí ń da nǹkan rú nínú ilé rẹ lónìí, ìwọ ìjì, jáde, jáde. Kò ń ṣe bẹ́ẹ̀ ilé, ibẹ̀ yẹn ò ń ṣe tiẹ̀ o. Ibẹ̀ yẹn ò ń ṣe tiẹ̀, ibẹ̀ yẹn ò ń ṣe tiẹ̀. Padà sí Pretoria Makata, ibi tó ti wá ni. Rapatiri mikasta kuna pàdé. Gbogbo ìjì, ó yá jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kẹ́ra àánú lágbà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Omi ẹ̀dọ́mi wòsàn. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí wà rọ́mọ gbẹ́jọ́. Ilé tẹ́ ti bí kò ní di ìbànújẹ́ fáyé yìí. Ẹ láyọ̀, ìwọ náà ò ní sọnù, ò ní rá. Wàá jẹ́ mọ́mì gidi, wàá jẹ́ dádì gidi, wàá jẹ́ mọ́mì gidi. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Oore ọ̀fẹ́ bọ́ yín gbé o. Àánú ṣe ti yín fún yín o. Àánú dájú lórí ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí o. Thank you for being here. God bless you. God bless you. Thank you for being here. Bye bye, everyone. Thank you, everyone. God bless you. God bless you. God bless you. Ẹ ṣé gan ni o. God bless you. God bless you. God bless you. Thank you, everyone. Thank you. Thank you for being here this morning. God bless you. Oore ọ̀fẹ́ dájú fún yín. Ẹ ṣé. Bye bye.